Kippy, it's your birthday. Happy birthday, Mrs. Oluwabukola Omo Obafemi Ayadevo Ajetumobi. Happy birthday to the most beautiful and gorgeous woman. Happy girls are the prettiest. My beautiful woman, you are a kind of your own beauty. The happy you are, the more beautiful you become. Darling, you shine so bright. You are the most beautiful pattern of beauty on the fabrics of life. So kind, calm, calculated. Her mother to your lovely kids, your lovely children. You are so beautiful in heart and mind. You're hardworking, organized, and selfless. Your heart of gold is rare to others. Oluwabukola, you are loved and cherished all the way. Most beautiful, pretty woman, the air of a goddess of youth. You are a rare gem, surely one in a kind. So beautiful and loving, dark eyes, sparkling eyes. That's why your husband couldn't gaze away. Happy birthday, beautiful, a mother and a beautiful wife. Aya rere lọ́dẹ̀dẹ̀ ọkọ. Happy birthday to you from the family of Oyinwola. We love you, we celebrate you. You're gorgeous, you're loving, you're kind, you're one in a million. Our fashionista. Beautiful in the eyes of the beholder. We wish you happy birthday, long life, and prosperity. You shall live to eat the fruit of your labor. You shall never lack. From grace to grace, goodness and mercy shall follow you all the days of your life. From the family of Oyinwola, we send you this wishes. Happy birthday, Mrs. Oluwabukola Aya Ajetumobi. Happy birthday.
Olúwabùkọ́lá ọmọ Ọbáfẹ́mi ló gbé mi jáde lóde tó ní o. Mo ní bọ́dún bá dé, mo ní pèrègùn á máa má wọ̀ mi wáyé, mo ní máa gbóhùn ẹnu mi. Mo ní Ìjẹ̀bú ní ṣẹlẹ̀ ní ṣẹlẹ̀ bàbá tó bí ọlọ́mọ, mo ní máa gbóhùn ẹnu mi, mo ní bẹ́ẹ̀ ṣe bẹ́yìn lọ́mọ èrè ni ọmọ àdùn mọ́dé, ọmọ àdùn mọ́sùn pàdé rẹ̀ jọ ọmọdé ẹ bá lókun arórokun aróró adìyẹ. Mo ní ṣe bẹ́yìn lọ́mọ ń ṣe ni ọ̀yọ̀yọ̀ ń yọ̀ yọ̀ ọ́ má yọ̀ ọmọ ohun tí ń ṣe ni ó lè pa ni. Bó bá wù Jẹ̀bú àdìrí ẹ wíníwíní, bó wù Jẹ̀bú àdìrí ẹ wù, bó wù Jẹ̀bú àfọ̀dún ẹ tó kù sọdún àgẹmọ. Ẹ ǹlẹ́ o, ọmọ alágẹmọ 16 ìran Ìjẹ̀bú tí ń fọkọ rẹ̀ já pé. Mo ní bẹ́ẹ̀ ọ̀pọ̀ Ìjẹ̀bú tèmi mọ́ bọ́ba tiraka àwọn àti kọ́lé ńlá. Ọmọ èrè ni ọmọ àdùn mọ́dé, ọmọ àdùn mọ́sùn pàdé rẹ̀ jẹ́, mo ní ó máa gbóhùn ẹnu mi. Mo ní kékeré Ìjẹ̀bú owó ni, àgbà Ìjẹ̀bú owó ni, àfíjú Ìjẹ̀bú owó ni, mo lọ́mọ yín owó ni, mo ní tọ̀dí yín bẹ́ẹ̀ owó ni, mo ní gbogbo ohun tó kára Ìjẹ̀bú owó ni. Mo ní máa gbọ́ máa gbọ́ o. Mo ní ṣe bẹ́yìn lọ́mọ aládìyẹ òkùnkùn, ọmọ dúdú lé ò mọ̀ bẹ́ẹ̀ ṣe níjọ́sí. Mo ní bẹ́ẹ̀ pupa tó mọ̀ bẹ́ẹ̀ ṣe kò má sí nílé ọmọ, mo rẹ́yẹ máa máa roko, mo rókò tán ẹ̀yẹ́ má ti lọ. Ọmọ mo ní sùnlé má máa lọ́bẹ̀, ọ̀bẹ tí mo kú ní kò kú mọ́lé bàbá tó bí lọ́mọ gangan. Ọmọ onígbó mọ́lé, ọmọ onígbó mọ́wọ́ ọmọwọ́, ọmọ onígbó kan àjòjì ò gbọ́dọ̀. Mo lájòjì tó bá wọ gbòòrò ńlé bàbá tó bí ọlọ́mọ, ọmọ olóde ní ẹ bọ́ra.
Somebody say, I got my way. Ihe ga-eme o. Hey, ihe ọma, ihe ukwu, ihe ọma, ihe ukwu ga-eme o. Ọ ga-eme, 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 ọ ga-eme. Ebelebe, ebelebe, ebelebe ga-egbu o. Ọlọ́run tó Tóbi. Ọlọ́run tó tóbi. Jésù.
Ọlọ́run bàbá.
Ọlọ́run tó tóbi.
Ọlọ́run tó.
Woo! Àtẹ̀bàtúbẹ̀ lè ní ìbọ̀rẹ̀ bàbá mi tí gbẹ́nu wúdà sọ̀rọ̀. Olórí àríran ò bá gbàjọ pé láyé tí bàbá wò ó.
Ó fọlú ṣe ibùgbé.
Ọ̀run ò gbà.
Ọ̀run ò gbà.
Kí wá ló ṣe? Ọlọ́run tó tóbi.
Ọlọ́run tó tó tó
Tó tó tó tóbi. Ọlọ́run tó tóbi.
We say, Chimle, chimle, oyoyo ti.